Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, lénìí mo fẹ́ dín ẹja àti iṣu díndín. Lẹ́yìn ọjọ́ mẹ́ta ká máa jẹ nǹkan lọ́bẹ̀ lọ́bẹ̀, ó kọ̀ déédéé sú wa ni. A ní pé ká tún switch sí àwọn petty petty food. So ẹ máa bá mi ká lọ tí bá ṣe ń pèlò gbogbo àwọn èròjà yẹn. Iṣu méjì tí mo fẹ́ dín lélẹ̀, nísìnyí mo fẹ́ bẹ́ẹ̀. Nísìnyí mo ti gé iṣu yẹn tán, àbẹ́ẹ̀rí, ó wá kù kí n ṣàn án nù. Mo ti ṣàn tán nísìnyí, ó ti mọ́, ó wá kù kí n dín. Nísìnyí mo máa fi iyọ̀ sí. Bí iṣu yẹn ṣe ń jiná lọ́wọ́, ẹ jẹ́ ká wá ṣe ẹja. Titus ló bá dé léèní. €10.19 ni mo ra márààrún. Ẹja lè nísìnyí, wọ́n ti yọ gbogbo ìdọ̀tí inú ẹ̀, kò nídìí pé mo yẹ ẹ̀ṣẹ̀ fẹ́ máa yọ ìdọ̀tí, kí n kàn gé, kí n dẹ̀ ṣàn lókù báyìí. Mo ti gé e, mo sì ti ṣàn dáadáa. Ṣé rí bó ṣe mọ́ tónítóní? Iṣu yìí ti jiná nísìnyí, ó kù kí n wà báyìí. Nísìnyí mo fẹ́ fi seasoning sí ẹja yẹn kó lè dùn dáadáa. Ní báyìí mo fẹ́ gé àwọn nǹkan tá a fẹ́ fi roast ẹ̀. Nísìnyí mo ti gé sí wẹ́lẹ́wẹ́lẹ́. Iṣu wa ti jiná ńsìn, ẹ̀hẹ́n, ó wá kù ká wá dín ẹja báyìí. Ní báyìí ẹja wa ti jiná, ó yẹ jẹ́ ká kó. Máa gbé fry pan kaná torí pé mo fẹ́ roast gbogbo àwọn ata tí mo fi wọ̀nyí lẹ́ẹ̀kan yìí. Coconut oil. Seasoning.
Ah, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, Bilikisu, wọ́n try lẹ́nì. Àwọn náà ṣe gbogbo sẹ́yìn bó ṣe tó oúnjẹ ìwò. Ah, oúnjẹ ìdùn tẹ̀gàn ní kùn. Gbogbo kìràkìtà tí Bilikisu ti ń ṣe kìsì látàárọ̀, rìsọ́ọ̀tì ẹ̀ lélẹ̀, ẹ wá bá wa rí. Torí bí mo ṣe wà, ebi ń pa. Jẹ́ ó gbìyànjú.
Ẹgbẹ́ mi ní sílẹ̀ jáde. Ah, ẹ tí ì jẹ ẹ tẹ mú, ẹ tí ì jẹ parí ẹ tó ti fẹ́ lọ́wọ́ gan mi, bó lọ́ ti ń ṣe irú ẹ̀. Ah.
Oúnjẹ ṣe sí ọ léṣe gan báyìí náà, Bilikisu.
Oúnjẹ òṣèlú léṣe, ó gbé ẹ̀yìn ṣubú.
Bilikisu sáfẹ́ gbẹ̀bà lẹ́nu mi. Lẹ́nu jẹ́ mẹ́ta àwọn jẹ̀bà nínú ilé Bilikisu.
Oúnjẹ oṣù 3 la fi ń jẹ̀bà nínú ilé.
Wọ́n sì ní wọ́n jẹ̀bà fún ní oṣù 3 bí kan sí ọ ni wọ́n jẹ̀bà lọ́la. Ajẹ́ mo ti mí ìsù ẹ̀bà.
Ẹ má béèrè ẹ̀bà lọ́wọ́ mi títí di December.
Tí bá gbọ́n tó wí dáadáa, oṣù mélòó?
3.
Ah, ìgbà sí ìyàwó mi. Bilikisu, mo yó.
Ẹ yó.
Ah, tí ì ṣe kékeré. Mo ń bọ̀.
Bàbá ṣàlàyé orí ẹja tẹ́ fílẹ̀ nǹkan ṣé kí n bá yín.
Ah, nǹkan kọ́ lọ ni. Ó tẹ fún ẹja mi sí mi, ò fi sílẹ̀ síbí mọ́.
Ah.